Sọ̀rí wọ́n tó ìbá kírun wákàtí márààrún, fájírì, zuri, magrib, asiri, magrib, isha, ìwọ tó ìbá kí tó bá gbáwẹ̀ ò láwẹ̀ o, ó kàn fi bí para rẹ ni o. Ìwọ tó ìbá kírun wákàtí márààrún tó bá lọ sí hajj, ọlọ́lẹ̀ màlú ni o. Ọkàn lọ lè mọ Maka àti Mẹ̀dínà, ọkàn lọ lè màlú ni o, ò ní hajj o. Ìrun wákàtí márààrún ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí o. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kí nísìnyí, ìwọ tó yìí kí tẹ́lẹ̀, má jù ú lẹ̀ mọ́ o. Tọrọ àforíjì ni pé Ọlọ́run á àti tó ti ṣe lọ tẹ́lẹ̀, Ọlọ́run kó ṣàforíjì fún ẹ, Ọlọ́run kó ṣàforíjì fún gbogbo wa. Nínú àwọn iṣẹ́ tá a fẹ́ ká ṣe ní Ramadan yìí, oní tàràwí, ìrun tá à ń pè ní aṣámú. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tó bá rí gbogbo aṣámú Ramadan kí tó sì gba ààwẹ̀, jọ́ táwẹ̀ bá parí báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ni wọ́n hà dànù fún, yóò wá dá ẹgẹ́ bẹjọ́ tí ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí. Ẹ jẹ́ á ṣọ́ra fún oúnjẹ tá à ń jẹ tá a bá fẹ́ sínú. Ẹ má jẹ oúnjẹ tí ó ba ìbáàdà jẹ́ máa yín lọ́wọ́. Torẹ́ lómi, mẹ́ntálítì rẹ̀ ni pé gbogbo oúnjẹ tí ń jẹ látàárọ̀ yóò wá jẹ lálẹ́, yóò wá jẹ, yóò wá ranjú, yóò wá sùn lẹ́bọ̀ ọ̀kù, ara yóò ti wúwo, kò ní ríṣẹ́ ìbáàdà, kò ní ríṣẹ́. Yóò máa wá ka tàràwí mélòó ló kù, kò tí kíṣà ẹ̀, ìgbà tó fi kíṣà ẹ̀ tán, tàràwí kù sáfìyà àti wítìrí. Ó ń ṣe ra rẹ ní Ramadan kan lè máa ń sọ̀lẹ̀. Àsìkò ìsọ̀lẹ̀ kọ́ lélẹ́yìí, àsìkò iṣẹ́ ni, àsìkò pé mo fẹ́ wà lìjẹ́nà ni, àkẹ́kọ̀ọ́ mo fẹ́ kọ́ lọ ń yọnu sí mi ni, àsìkò rẹ̀ lélẹ́yìí. Ẹ má mi ṣe tàràwí. Ànábì tó wájú oyé wa sallallahu alaihi wasallam, ó lẹ́nu tó bá kí tàràwí pẹ̀lú ìmáàmù tí ìmáàmù fi parí, Ọlọ́run wa fún ládàá pé gbogbo òru yẹn ló fi yẹn náfìlà. Allahu akbar. Gbogbo òru yẹn ló fi yẹn náfìlà. Tó bá jẹ́ pé ó bá ìmáàmù kí ìrun òru yẹn láti bẹ̀rẹ̀ tó fi parí, bá ìmáàmù kí wítìrì, má sọ pé ó fẹ́ yẹn náfìlà mí lé, ó wà ní kí wítìrì ó jáde sábà, bá ìmáàmù kí wítìrì, ó wà gba ládàá pé gbogbo òru ló fi yẹn náfìlà fọlọ́run. Tó bá wá jẹ́ pé ládàá tàràwí nínú Ramadan òun ló tó báyìí, ìrun wákàtí márààrún tó wá jọ́nà yẹn ń kọ́, tàràwí náfìlà ní kìí sọ̀rọ̀ yẹn, ìrun tó wá jẹ́ wákàtí márààrún tó jọ́nà yẹn ń kọ́. Ẹ dákun, gbogbo wa tí ìmú ò má la, jẹ́ kí irun mọ́ ẹ la láti Ramadan yìí lọ o. Sọ̀rí wọ́n tó ìbá kírun wákàtí márààrún, fájírì, zuri, magrib, asiri, magrib, isha, ìwọ tó ìbá kí tó bá gbáwẹ̀ ò láwẹ̀ o, ó kàn fi bí para rẹ ni o. Ìwọ tó ìbá kírun wákàtí márààrún tó bá lọ sí hajj, ọlọ́lẹ̀ màlú ni o. Ọkàn lọ lè mọ Maka àti Mẹ̀dínà, ọkàn lọ lè màlú ni o, ò ní hajj o. Ìrun wákàtí márààrún ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí o. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kí nísìnyí, ìwọ tó yìí kí tẹ́lẹ̀, má jù ú lẹ̀ mọ́ o. Tọrọ àforíjì ni pé Ọlọ́run á àti tó ti ṣe lọ tẹ́lẹ̀, Ọlọ́run kó ṣàforíjì fún ẹ, Ọlọ́run kó ṣàforíjì fún gbogbo wa.